Ayé tó ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Ìyámọ̀yé TV rédíò Abẹ́òkúta láti ń ròyìn látẹnu Ládòkè Àdéolú. Kí ẹ tó gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ààrẹ Tinubu ti ṣàlàyé ọ̀rọ̀ pé àwọn aṣáájú nílẹ̀ adúláwọ̀ ti ṣetán láti fòpin sí ìwà ìgbésùmọ̀mí lẹ́kùn náà. Àwọn ọlọ́kọ̀ àti àwọn èrò ọkọ̀ nílùú Abẹ́òkúta fi àìdùnnú wọn hàn fún epo tó tún gbówó lórí. Lẹ́ka ìròyìn okòwò, iléeṣẹ́ NNPC sọ̀rọ̀ pé bí ọjà epo ṣe rí ló fà á tí epo tún ṣe gbówó lórí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ nílẹ̀ South Africa kìlọ̀ pé láti rọ́wọ́ tó Putin lè dá ogun sílẹ̀ lórílẹ̀‐èdè Russia. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ D-Tigress ti ṣe ìfiléde orúkọ àwọn tí yóò kópa nínú ìdíje tọdún yìí nílùú Kigali. Láìpẹ́ láìjìnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá sí etí ìgbọ́ wa. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ pé àwọn aṣáájú lẹ́kùn ìwọ̀ oòrùn àwọn orílẹ̀‐èdè nílẹ̀ adúláwọ̀ ti ṣetán láti fòpin sí ìwà ìgbésùmọ̀mí àti àwọn ìpèníjà lẹ́ka ètò ààbò lẹ́kùn ọ̀hún. Tinubu léyìí tó tún jẹ́ alága fún àjọ ECOWAS ló sọ̀rọ̀ yìí nínú ìpàdé kan tó ṣe pẹ̀lú àwọn ààrẹ orílẹ̀‐èdè Benin yẹn Patrice Talon, ààrẹ ní orílẹ̀‐èdè Guinea-Bissau Umaru Embalo àti ààrẹ orílẹ̀‐èdè olómìnira Niger yẹn Mohamed Bazoum nílùú Àbújá. Tinubu jẹ́ kó di mímọ̀ pé ètò kan léyìí tí yóò gbọ́gbọ́n làwọn yóò ṣe àgbékalẹ̀ rẹ̀ láti fi kojú iṣẹ́ àkànṣe náà, pẹ̀lú ọ̀rọ̀ pé orílẹ̀-èdè kọ̀ọ̀kan yóò tún ṣe àgbékalẹ̀ àwọn ètò ní ibi tí oníkálukú wọn dì mú láti jẹ́ kí ètò ààbò tún lè fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Nígbà tó ń ka àbájáde ohun tí wọ́n fẹnu kò lé lórí nínú ìpàdé náà fún àwọn oníròyìn, ààrẹ fún àjọ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ECOWAS ìyẹn Umaru Toure, ó ṣàlàyé pé àwọn aṣáájú náà ṣe àtúngbéyẹ̀wò ọ̀rọ̀ òṣèlú àti ètò ààbò láwọn ẹlẹ́kùnjẹkùn pẹ̀lú àfojúsùn ìṣípòpadà agbára ní orílẹ̀-èdè Mali, Burkina Faso àti orílẹ̀-èdè Guinea. Toure sọ̀rọ̀ pé àwọn aṣáájú náà ti fẹnukò pé ìṣípòpadà agbára làwọn orílẹ̀-èdè náà gbọ́dọ̀ wà ṣe àmúlò rẹ̀ ní èyí tó wà ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ òun àtò àjọ ECOWAS. Ẹ̀wẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ láti ṣe àtúngbéyẹ̀wò 8,000 náírà léyìí tó ti wà nínú àlàkalẹ̀ òun àtò láti máa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójúnà láti ṣe ìmúkúrò ìnira táwọn èèyàn ń kojú lórí yíyọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo. Ààrẹ Tinubu ló ti sọ fún ilé ìgbìmọ̀ aṣòfin pé kí wọ́n buwọ́ lu ètò ẹ̀yáwó tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 800 dọ́là láti fi ṣe ìmúkúrò ìnira yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí eléyìí tí wọ́n júwe pé kò nítumọ̀. Nínú àtẹ̀jáde lálẹ́ àná, olùdámọ̀ràn lórí iṣẹ́ àkànṣe ìkànsíra-ẹni àti ìlànà tó gbọgbọ́n ìyẹn Délé Aláké, ó sọ̀rọ̀ pé ààrẹ Tinubu ti pàṣẹ láti ṣàfihàn gbogbo àwọn ètò tí yóò mú ìnira yìí kúrò fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń dènà ìtànkálẹ̀ àìsàn òun àrùn nílẹ̀ Nàìjíríà ti kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n má ṣe jẹ àwọn ẹran tó ń ṣe àìsàn láti dènà kí wọ́n má bàa lùgbàdì àìsàn ìkúrú òun kúrú náà. Nígbà tó ń ṣaṣọ lójú ọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ móhùnmáwòrán nínú ètò kan ní àná, gíwá òun ọ̀gá àgbà fún àjọ NCDC ìyẹn Ìfẹ́dayọ̀ Adétífá, ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà lójúfò pẹ̀lú irúfẹ́ àwọn ẹran tí wọn yóò máa jẹ. Bákan náà ló rọ àwọn èèyàn pé kí wọ́n má ṣe máa pa àwọn ẹran tó ń ṣàìsàn fún jíjẹ. Lánàá ní àjọ tó mójútó iṣẹ́ àgbẹ̀ àti ìdàgbàsókè ìgbèríko sọ̀rọ̀ pé àìsàn ìkúrú òun kúrú náà ti bẹ́ sílẹ̀ lára àwọn ẹran kan ní ìpínlẹ̀ Niger.
Àjọṣepọ̀ láàrin iléeṣẹ́ ológun ọ̀wọ́ 63 àwọn ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ní àjọ DSS ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn méjì tí wọ́n jẹ́ ajàjàgbara ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Delta. Nínú àtẹ̀jáde lánàá láti ọwọ́ agbẹnusọ fún iléeṣẹ́ ológun ìyẹn Onyema Nwachukwu, ó fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn méjì náà ló gbẹ́mìí mì lákòókò tí wọ́n gbé pẹ́rẹ́kí kaná lánàá pẹ̀lú iléeṣẹ́ ológun nítòsí ìkóríta Fújì nílùú Àsàbà tí ṣe olúlu ìpínlẹ̀ Delta. Nwachukwu ṣàlàyé pé iléeṣẹ́ ológun gba ìpè pàjáwìrì pé àwọn èèyàn ìlú náà wà nínú hílàhílo níbi àwọn èèyàn náà ṣe kọlù wọ́n. Agbẹnusọ fún iléeṣẹ́ ológun ṣàlàyé pé yàtọ̀ sáwọn tó kú yìí, ọwọ́ tún tó àwọn márùn-ún bákan náà ni wọ́n tún rí àwọn ohun èlò ogun gbà padà lọ́wọ́ wọn, lára yìí tí wọ́n ti rí ìbọn ṣínà-bolẹ̀ AK-47, ìbọn ayìnmásínmi ogun bọ̀rọ̀, ọta ìbọn 15 àti àwọn ohun ìjà mìíràn lọ́lọ́kan-ò-jọ̀kan. Àwọn ọlọ́kọ̀ àti àwọn èrò ọkọ̀ nílùú Abẹ́òkúta lánàá ni wọ́n ti fi àìdùnnú wọn hàn ní bí owó epo bẹtiró tún ṣe fò sókè lánàá. Àwọn ilé epo ni wọ́n ti pa àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé epo mìíràn ni wọ́n ṣe àfikún owó epo bẹtiró láti 500 jálá epo kan sí 600 náírà. Ńṣe ni wọ́n ti ilé epo pa nígbà tí àwọn èrò sì tò sáwọn ilé epo mìíràn. Ńṣe ni ojú títì dá páropáro láìsí ọkọ̀ tó rìnà léyìí tó sì mú kí àwọn èrò ọkọ̀ máa bínú níbi wọ́n ṣe wararo sójú ọ̀nà. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Al-Iyamoye TV Radio nílùú Abẹ́òkúta. Ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn aré ìdárayá la ó máa kà sí etí ìgbọ̀ wa báyìí. Lẹ́ka ìròyìn okòwò. Iléeṣẹ́ elépo bẹtiró nílẹ̀ Nàìjíríà NNPC ti jẹ́ kó di mọ̀ pé ohun tó ṣokùnfà bí epo bẹtiró ṣe gbówó lórí ni bí ọjà epo náà ṣe wà sí. Gíwá òun ọ̀gá àgbà níléeṣẹ́ NNPC yẹn Mele Kyari ló sọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn oníròyìn lẹ́yìn tó ṣèpàdé pẹ̀lú igbákejì ààrẹ ìyẹn Kashim Shettima nílé iṣẹ́ igbákejì ààrẹ tó wà nílùú Àbújá ní àná. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé bí epo náà ṣe gbówó lórí kò sọ pé kí epo náà má sí, pẹ̀lú ọ̀rọ̀ pé epo náà wà lọ́pọ̀ yanturu nílẹ̀ Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ọ̀gá àgbà fún àjọ tó mójútó pípèsè epo nílẹ̀ Nàìjíríà ìyẹn Farouk Ahmed, ó fìdí rẹ̀ múlẹ̀ pé àjọ náà kò ṣe àlàkalẹ̀ iye tí wọn yóò máa ta epo jálá kan ní pàtó bí kò ṣe ohun tí ọjà epo bá sọ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè. Ààrẹ ní orílẹ̀-èdè South Africa ìyẹn Cyril Ramaphosa ti sọ fún ilé-ẹjọ́ pé láti mú Vladimir Putin yóò jẹ́ kí ogun bẹ́ sílẹ̀ lórílẹ̀-èdè Russia. Putin ni wọ́n ti ránṣẹ́ pè láti wá sí ìpàdé àpérò kan láàrin orílẹ̀-èdè Brazil, orílẹ̀-èdè Russia, orílẹ̀-èdè India, orílẹ̀-èdè China àti orílẹ̀-èdè South Africa léyìí tí wọn yóò ṣe ní Johannesburg lóṣù tó ń bọ̀, ṣùgbọ́n tó jẹ́ àfojúsùn fún ilé-ẹjọ́ tó ń dájọ́ ìwà ọ̀daràn lágbàáyé láti rọ́wọ́ tó. Ẹgbẹ́ òṣèlú alátakò tó léwájú nílẹ̀ South Africa ìyẹn Democratic Alliance ń gbìyànjú láti jẹ́ kí ìjọba rọ́wọ́ tó kí wọ́n sì fà á lé ilé-ẹjọ́ náà lọ́wọ́, ṣùgbọ́n ní àná pẹ̀lú àwọn ohun tó wà nínú ìwé níwájú ilé-ẹjọ́, ẹgbẹ́ òṣèlú alátakò nílẹ̀ South Africa jẹ́ kó di mọ̀ pé ohun tí wọ́n ń béèrè fún yìí ló jẹ́ ohun tó léwu fún ètò ààbò lórílẹ̀‐èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ D'Tigress ìyẹn Rena Wakama ti ṣe ìfiléde àwọn orúkọ agbábọ́ọ̀lù ṣáájú ìdíje àwọn obìnrin tó jẹ́ agbábọ́ọ̀lù sápẹ̀rẹ̀ tó yóò wáyé ní Kigali lórílẹ̀‐èdè Rwanda. Orúkọ àwọn akópa 18 tó kéde lánàá ló jẹ́ pé orúkọ àwọn tó lààmìlaaka kò sí níbẹ̀, tó fi mọ́ ẹni tó jẹ́ balógun ikọ̀ náà fún ti ọdún 2021, ìyẹn Adaora Elonu, Promise Amukamara àti Ezinne Kalu. Àwọn orúkọ tó lààmìlaaka nínú ikọ̀ náà léyìí tí wọn yóò máa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílùú Kigali ní Sarah Ogoke, Elizabeth Balogun, Pallas Kunayi, Ekpana Nkem Akaraiwe àti Ami Okonkwo. Àwọn ikọ̀ náà ni yóò dé sí ibùdó ìfiniwọ̀sí lọ́jọ́ 22 oṣù kẹfà, nígbà tí àwọn orúkọ náà yóò jẹ́ 12 kó tó di pé ìdíje náà yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 18 oṣù keje. Ikọ̀ D'Tigress ló ti jáwé olúborí nínú ìdíje mẹ́ta tó gbẹ̀yìn tàwọn obìnrin. Bákan náà ni kò sẹ́ni tó ṣẹ́gun wọn nínú gbogbo ìdíje nílẹ̀ adúláwọ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé tó ti ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Àlèyámòye TV rédíò nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n kí a tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. A kà á sétígbọ́ pé ààrẹ Tinubu ti ṣàlàyé ọ̀rọ̀ pé àwọn aṣáájú nílẹ̀ adúláwọ̀ ti ṣetán láti fòpin síwà ìgbésùmọ̀mí lẹ́kùn náà. Àwọn ọlọ́kọ̀ àti àwọn èrò ọkọ̀ nílùú Abẹ́òkúta fi àìdùnnú wọn hàn fún epo bẹtiró tó tún gbówó lórí. Lẹ́ka ìròyìn okòwò ni a ti jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ NNPC sọ̀rọ̀ pé bí ọjà epo ṣe rí ló fà á tí epo tún ṣe gbówó lórí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ nílẹ̀ South Africa kìlọ̀ pé láti rọ́wọ́ tó Putin lè dá ogun sílẹ̀ lórílẹ̀‐èdè Russia. Ní àgbọ̀n aré ìdárayá ni a ti jẹ́ kó di mímọ̀ pé ikọ̀ D'Tigress ti ṣe ìfiléde orúkọ àwọn tí yóò kópa nínú ìdíje tọdún yìí nílùú Kigali. Èmi Ọládòkè Adéolú náà ni mo ṣe àkójọpọ̀ ìròyìn yìí tí mo sì mú wá sí etí ìgbọ́ wa. Ẹ ṣeun ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa yáṣẹ́ o.